Ẹ dákun, ẹ ṣe fílẹ̀ kọ́ wọ́n lọ kan lẹ́sẹ̀, gbogbo ara rẹ̀ ní gbọ̀n. Wọ́n ń gbọ́ fẹ́ sọ wá lọ́gàá ya wèrè, ṣé wọ́n ń dúró wèrè ni?
Ó ṣeun, colleague mi.
Mo ti mọ̀ tí mo máa ṣe, màá filẹ̀, ìwọ padà lọ, kó lọ dúró síbẹ̀. Ó yá, ìwọ lọ dúró kí wọ́n padà lọ.
Ẹ ṣeun o.
Ìka tó bá ṣẹ̀ lọ́ba gé, ó ń pẹ́ kọ́ tó kán lẹ́sẹ̀.
Mo dáràn, mo dáràn. Sọ fún mi, ẹ má mọ̀ rán mi sẹ́, ẹ má mọ̀ rán mi.
Ọ̀gá mi ò rí.
Jọ, kí ni mo rán ẹ?
Invisible zip.
Ẹ kọ́lọ̀ wo ni mo wá ní kó ra jàre?
Tàtàṣé blue. Kí ló wà lẹ́nu?
Ṣé tí wọ́n rán ọ̀nù àti wípé ṣé ìtọ́ ọmọláwọ̀ ni wọ́n pè sísíbù fíìbù rọ́bìsì.
Ìjẹ̀ṣà jọ, ṣó lórí burúkú ní ẹni? Ṣó lórí burúkú ní ẹni? Tòmátò kọlọ̀kọ̀ ni mo rán ẹ. Mo rán ẹ ní tòmátò kọlọ̀, olọ́ra blue bàlá.